No, no. Ẹjọ́ jòkó, ẹjọ́ jòkó, ẹjọ́ jòkó, ẹjọ́ jòkó, ẹjọ́ jòkó. Ẹjọ́ wà wà mẹ́. Jòkó tì wọ́n, jòkó tì wọ́n, jòkó tì wọ́n. Wọ́n náà wọlé pẹ̀lú. Ẹjọ́ jòkó tì wọ́n. Ní àbá náà ti wọ́n. Ní àbá náà ti wọ́n.
Bàbá ìmáàmù àgbà náà kọ́ bá kẹ́ wọn, Ọlọ́run jáde kí á mọ̀ dáa fún wọn. Èyí tí ó kan àwa tí wọ́n sì ní ká wí fún wa kí gbogbo jẹ̀mọ́ gbọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, bàbá ti kálá sáàlì tán, iná àlá kírun sí wọn dáa ní ilé ọba Ìlọrin ní palace, ibẹ̀ láti kírun sí wọn dáa. Òní náà gbogbo oníkálukú láti sìn ká máa lọ ilé ọba, ibẹ̀ náà wọ́n ó gbé wọn wá, ibẹ̀ náà láti ti kírun lẹ́yìn àbúrò yìí.
Inshallah al-Karim, gbogbo àwa tí a wò wá tí a wà ní ìlú Ìlọrin àti gbogbo tí ń jẹ́ agbègbè Ìlọrin, wọ́n ní ẹ̀yìn ashri lẹ́ni òun náà ni ìran janasa yóò wáyé níwájú ilé bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Kí Ọlọ́run jẹ́ kárí bàbá ọlọ́lá wa ọba ìlú Ìlọrin pẹ́, ó sì kẹ́ bàbá wa Chief Imam of Ìlọrin, Sheikh Muhammad al-Bashir bọ́nà sọ́ọ̀lẹ̀. Ọlọ́run mọ́sàbá wa yá fi wọn. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Inshallah, láìpẹ́ yìí a jáde kúrò ní orí live. Tó bá di àsìkò náà tí a kírun, ẹ jẹ́ ká tún pàdé níbẹ̀. Gbogbo àwọn tí a sí nítòsí, bàbá tí ń kírun, káwọn náà máa fi ẹ̀mí ká máa fi ṣàdúrà fún wọn. Allahumma ikfir lahu warhamhu. Àti àwọn bàbá ìmáàmù àgbà nílùú Ìlọrin tí wọ́n sípò padà àti gbogbo àwọn òkú ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run kó bá wa yááfì wọn. La ilaha illallah. Bá wa àlífà àgbà fún Sàkámà, fún Òkè Àlùkò àti gbogbo agbègbè, Sheikh Murtada Muhammad Al-Awwal, tí wọ́n jẹ́ àlífà fún ilé kéwú tí bàbá ìmáàmù àgbà ti kéwú. Gbogbo èèyàn kí wọn kú ara fẹ́ra kù, kí Ọlọ́run jọ̀ọ́ jàre kó bá wa dẹ́m bàbá khalifa sí, kó sì kẹ́ bàbá ìmáàmù àgbà. Gbogbo àwa tí ó kù náà káwọn wa àti gbogbo àwa tí a wá kẹ́dùn, kọ́lọ́run ó dákun ó gun gbogbo alẹ́ mi. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So a máa fi eléyìí dágbére fúnra fún dédé àsìkò yìí náà. Inshallah, a pàdé lẹ́yìn ashri tàbá kírun alásàrì tán. Ọlọ́run jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ dáadáa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àbá ilé ìsìn kankan báyìí ẹ̀mí ní anything.
Hello, hello, hello.
Ọlọ́run bá kí bàbá wa ìmọ̀ máa gbà. Ọlọ́run bóyá láti tọ́.
Ọmọlábí.
Pé bíbí inú yín lòun, lẹ́yìn náà sì sọ pé iná rẹ̀ bí tí sì wùwà ọmọ òun ká kí yín púpọ̀, pé ká wá kí yín gbogbo wàhálà tóun ṣe tóun ò fi fẹ́ kí bàbá yìí ọ lọ, pé ha inú fàárí Ìlọrin nìyí, gbogbo ń tó yẹ kóun ó ṣe bẹ́ẹ̀ tí mọ̀ òun lòun ṣe lórúkọ yín tẹ́yìn náà sì mọ̀ pé àfi kóun ó gbé jáde, àfi kóun ó sì débi yí pé wọ́n láti pẹ jíjà lánàá. Bàbá chief máa ń sọ fún aláàjì jẹ́ pẹ́tọ̀, ẹ bá ń kí ọ̀gá o, ẹ bá ń dúpẹ́ o, bó ti gba ẹ̀mí mi lẹ̀ yìí, Ọlọ́run ọba ń ṣàánú òun náà o, ẹ bá ń dúpẹ́ o, tínú wa ti ń dùn lánàá kọ́lọ́ lánàá.
Lánàá ni.